Ògo ní fún orúkọ Olúwa lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo nínú struggle ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí. Ẹ rí ibi tí mo wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ṣèbẹ́ ti rí background mi, torí àwọn tí ò yé, tí wọ́n kàn ń ṣẹnu bí wọ́n ṣe fẹ́ nígbà kan wípé ṣèbí wọ́n sọ pé àwọn kan wà akọni Oòduà, ṣùgbọ́n sọ pé àwọn kan wà jagunjagun. Wẹ́, a ò lè bá wọn wí, a ò lè bá wọn jà, torí bó ṣe yé wọn mọ́ ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Bọ̀tì tó jẹ́ kókó jù ni wípé ẹ rí i pé láti bí ọjọ́ bíi 4 sìn, èmi àti bàbá wa ọ̀kan gbòógì láàrin àwọn ọmọ bíbí ìrántí nù àbí Bishop Oyèmádé, bá ṣe ń lọ sọ́dọ̀ bàbá gẹ́gẹ́ ojú ti Supreme Religious Affairs tilẹ̀ Yorùbá, bàbá gẹ́gẹ́ ojú, bẹ́ẹ̀ náà là ń dé ọ̀dọ̀ imam, chief imam ilẹ̀ Yorùbá. Àwọn náà lọ tún ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí lọ́dọ̀ àwọn akọni Oòduà. Kí ni nǹkan tí a wá ṣe? Number one, kí n tó sọ̀rọ̀ jìnnà lénìí, mo wà níbí náà, àwọn tí wá láti àwọn akọni Yorùbá náà ní láti Ìgànná. Ẹ jẹ́ ká kọ́kọ́ fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ tí a lò lénìí wípé ọmọ bíbí Odùduwà, ọmọlúwàbí, ọmọ Yorùbá nítòótọ́, ọmọ ọkọ tí kìí ṣọmọ àlè, má sunkún mọ́. Kí ló mú kí ọ̀rọ̀ yìí wá? Kí n tó sọ nǹkan tó mú kí ọ̀rọ̀ yìí wá, káwọn bàbá tó sáré bá a sọ̀rọ̀, gbogbo wọn tá a ní bì, tá a bá lo 15 minutes, arọ́jú ni, torí wẹ́ bí mo ṣe lè sọ nìyẹn. Now, ṣé ẹ mọ̀ wípé ó kọ́kọ́ jáde nígbà kan tí wọ́n fẹ́ wá ṣe rally lẹ́kọ̀ọ́? Olúwa ní pariwo fún gbogbo ọmọ Yorùbá wípé kó má lọ sí Èkó, pé gbogbo ìlú lọ́lọ́ ló yẹ wọ́n o, ṣùgbọ́n kó múra kí ti Èkó má bàa bú wọn lọ́wọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà náà wípé àwọn tó jẹ́ olóye, tó dẹ̀ bẹ̀rù Olúwa, tó bẹ̀rù báyìí lolúwa wí, wọ́n wà nínú movement Yorùbá Nation. Wọ́n gbọ́ngbà yẹn, wọn ò lọ. Gbà tó tún tó bí oṣù bíi 3 àbí 4 kan lẹ́yìn ẹ̀, àwọn èèyàn làwọn fẹ́ lọ. Olúwa, kí ni ká ti ṣe? Àwọn eléyìí ò ní dúró gbọ́ báyìí lolúwa wí mọ́. Olúwa nìkan lọ, ààbò dájú, ṣùgbọ́n ṣá, wọ́n á rí àpẹẹrẹ wípé Èkó ò fararọ fún wọn. Lótìtọ́ lótìtọ́, kò sí ohun tó ṣe ọ̀kan ṣo láàrin gbogbo àwọn ọmọ Yorùbá tó lọ, ṣùgbọ́n ẹnìkan tí ò mọ ọ̀tún sósì tó kàn lọ kiri pure water, table water lẹ́gbẹ̀ẹ́, ìbọn tó yìn sí àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, ìbọn yẹn kò níwájú wọn, ó dẹ̀ lọ pa ẹni yẹn. Wọ́n fi ènìyàn ṣe ìrọ́pò fún wọn. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Mo gbà ládùúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. Ayé ò ní fi ọ́ pa òbí rẹ lẹ́kún, ayé ò ní fi ọ́ pa ọmọ lẹ́kún. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wọn ò ní fi ọ́ rúbọ fún ọmọ ẹlòmíràn bíi tiẹ̀ o. Ò wá ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ wá gbọ́ kí nìkan tí mo fẹ́ mú jáde lénìí nípa ìdìbò tó dì lánàá. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní complain, àtòru ló ti ń complain. Ìgbà tó wá yá, mo wá torí kan láàárọ̀ tí ìyá yẹn tún sọ̀rọ̀. Mo ní, "Mummy, ẹ lọ wo gbogbo broadcast tí mo ti ń ṣe láti ìgbà tí movement ti bẹ̀rẹ̀, ó lé lọ́dún kan báyìí. Ibo ni mo ti sọ́rí wípé wọn ò ní dìbò? Àbí ibo ni mo ti sọ́rí wípé Nàìjíríà kò ní sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́?" Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo tún sì ń sọ wípé Nàìjíríà máa wà o. Mi ò sọ pé wọn ò ní dìbò, ṣùgbọ́n Yorùbá ń lọ. Ẹni tó wà nínú òrùn yàtọ̀ sẹ́ni tó wà lábẹ́ ìbòjì. Àwọn kan ti wà nínú òrùn, a lè yọ wọ́n bẹ̀. Ìpín tí wọ́n nìyẹn, bọ́ ṣe yàn án nìyẹn. Ṣùgbọ́n àwọn kan ṣetán, Ọlọ́run ṣetán láti kó àwọn kan lọ sábẹ́ ìbòjì. Òwe lọ̀rọ̀ mi, igi gbígbẹ àti igi tútù, òwe lọ̀rọ̀ mi. Ṣùgbọ́n mo gbà ládùúgbà, ní ìgbà tí a ò bá ta àsíá náà, nígbà tá ò bá kéde ògo náà, ìwọ bàbá, màmá, bọ̀dá, sister tó ń wò mí, ò ní dàwátì. Kí ni wọ́n fẹ́ mú jáde nípa ìbò tí wọ́n dì lánàá? Àwọn tó ń sọ fún yín pé wọn ò ní dìbò, wọ́n mọra wọn. Àwọn tó sọ pé kò ní sí election, wọ́n mọra wọn. Èmi ò sọrú ẹ̀ rí. Mo sọ títí mo sọ lórí bàbá wa Bọ́lá Tinubu. So ohun tí mo ń sọ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ò tí ì yẹ̀ síbẹ̀. Wọ́n á máa dìbò wọn lọ, Nàìjíríà máa tẹ̀síwájú lọ, ṣùgbọ́n Yorùbá ń lọ. Now, kí wàá ní plan work tó wà ńlẹ̀? Gbogbo ẹ̀kọ́ la lè sọ lórí afẹ́fẹ́, torí pé àwọn ò bá jọba jà, àwọn ò bá politician jà. Gbogbo ọba èèyàn tiwa ni wọ́n. Ní Yorùbá Research tèmi dúró sí o, Ego Pan Africa àti gbogbo àwọn tẹ́ bá rí mi pẹ̀lú, àwa kì í ṣọ̀tá, àwa kì í ṣe terrorist, ṣùgbọ́n akọni akọ̀yà ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá òun làwa jẹ́. À ń fàdúrà jagun, à ń fi ewé jagun, à ń fi omi jagun, à ń fi egbògi jagun, à ń fi egbò à fi ń jagun. Ọlọ́run ló ní gbogbo, òun sì ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Lẹ́ni àwọn bàbá tún fẹ́ kí yín, a ti ń káàkiri láti bí ọ̀sẹ̀ kan báyìí, wọ́n ìwọlé, wọ́n fẹ́ kí yín kó tó di pé a gbọ́ nǹkan tí Comrade Olúṣẹ́gun, the founder of Akọni Oòduà himself, kí ló ní fún wa? Àti wípé ẹ má mi kàn pé kò sọ ọmọ ogun, àwọn ọmọ ogun múra, wọ́n dẹ̀ wà ńlẹ̀ àti sọ fún yín. Now bàbá wa wọ́n ti kí Chief Imam nílọrin, wọ́n ti kí Prophet Gẹ́gẹ́ Ojú lẹ́nìísìn, wọ́n tún wá kí àwọn bàbá wa Comrade Olúṣẹ́gun. Wọn ò lè máa gbé fọ́tò jáde kó máa fi gbogbo ibi tó ti lọ hàn yín o. Mo lọ bì kan, mo pa ẹnìkan, mo ṣe, wọn ò lè máa gbé jáde o. Ṣùgbọ́n tó bá ṣe ń lọ sí, ẹ ó máa gbọ́. Àrùn ojú ni, kì í ṣàrùn mú. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan táwọn daddy ní fún wa náà.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin ọmọ bàbá mi nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà. A kí yín, ẹ kú rọ́jú, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa rọ́jú. Ibi tá à ń lọ ò jìnnà mọ́. Láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation yìí ó ti di dandan, a ó gbà á. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé.
Yes sir. Ẹ jọ, àwọn èèyàn fẹ́ mọ orú èèyàn tẹ́yin náà jẹ́, torí pé ẹ̀rù ń bà àwọn èèyàn pé kò sí àwọn èèyàn kankan mọ́, àti wípé bá a ṣe ń pariwo pé a ṣe tán, a ṣe tán, Yorùbá wà, àwọn ọmọ ogun wà, àwọn kan gbà pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ogun. So
Orúkọ mi ni Akọni Ọláàdúà láti ìlú Ìgànná.
Láti ìlú Ìgànná.
Nípínlẹ̀ Wájọwà, Ọ̀yọ́ State. Ẹ̀yìn mò ń fi àwọn èèyàn wa lọ́kàn balẹ̀ nílé lóko lájò lẹ́yìn odi wípé wọ́n fọkàn balẹ̀, kán má sunkún mọ́. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa gba ilẹ̀ yìí fún wa. Àwọn ò sọ pé kò sí Nàìjíríà, a sì pé ẹnìkan ò ní dìbò, àpẹ́ kí kálukú ọ má ṣe tiẹ̀, ṣùgbọ́n àwa tiwa Yorùbá, ìran Yorùbá ń lọ, a fẹ́ kó nù nira, a fẹ́ wà nínú ìdẹ̀kùn, kí gbogbo wọn fọkàn balẹ̀. Ọmọ ogun sì ń bẹ, àwa dúró digbín-digbín. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kẹ́yìn yẹn wa náà kẹ́ sì dúró fún rẹ̀ lọ́wọ́ wa, kẹ́ ṣe ẹ̀tọ́ fún wa. À ń fẹ́ràn lọ́wọ́ yín nílẹ̀ yìí, lókè òkun, káàkiri gbogbo àgbáyé. À ń fẹ́ràn lọ́wọ́ ẹ̀yin yẹn wa. Ọlọ́run ó jọ ràn gbogbo wa lọ́wọ́. Àjọ péjú ní àsíá yìí ni láṣẹ Èdùmàrè.
Mo kí wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ìkànnì yìí. Mo kí ẹ̀yin ọmọ ìyá mi ní òkè òkun, lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ jẹ́ ọmọ bíbí ilẹ̀ Oòduà àtẹ̀wọ̀rọ̀. Orúkọ mi ò mọ̀ yípadà, èmi náà ni Comrade Olúṣẹ́gun Jógunómí, tí mo jẹ́ ọ̀kan pàtàkì, ọ̀kan gbòógì àti national coordinator fún ẹgbẹ́ Akọni Oòduà. A máa dúpẹ́ pípa a sì ń sẹ̀mí, a sì dúpẹ́ yìí náà wà láyé. N tí ń já wa láyà kò mọ̀ yẹ kó tó wa, kò yẹ kó tó ní tí ó mọ̀ já wa láyà. Kí ló ṣẹlẹ̀ ni wípé àwọn kan ń pariwo lọ́tún pé àwọn ò fẹ́ kí Nàìjíríà sí mọ́ ni, àwọn ò fẹ́ kí kinní kan sí mọ́ ni. Nàìjíríà lè wá, Yorùbá lè kó Nàìjíríà kí Nàìjíríà tún máa jẹ́ Nàìjíríà kọ̀ọ̀kan wa. Ìgbò lè kó Nàìjíríà kí Nàìjíríà máa kó jẹ́ Nàìjíríà kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n kí ló dé tí wọ́n wá jókòó síbi tó jókòó sí o? Àwa wà ń lẹ́nu ìsìn, àwa ń lé báyìí, à ń lọ sọ́tún, à ń lọ sósì, à ń lọ sínú igbó bí à ń lọ sínú igbó ọ̀hún, à ń jà fatufatu láti lè jẹ́ kí ààbò wà lórí àwọn ọ̀ràn tiwa. Torí mi ò ní bí tèmi ò kó ran tèmi lọ gbà tí ní físà Amẹ́ríkà lọ ní ìfisà London lọ́wọ́, ṣùgbọ́n ìtọ́lọ́ ń fún èmi, èmi ò fi protect àwọn èèyàn tèmi. Ẹgbẹ́ Akọni Oòduà dúró, a sì ń ṣe takuntakun láti lè gba ọmọ Yorùbá sílẹ̀ nínú kòtò ọ̀fin
àwọn Fúlàní.
Àwọn Fúlàní.
Àwọn àjèjì ènìyàn.
Èmi ò tiẹ̀ mọ̀, èmi máa ń sọ ṣebí ẹ̀jẹ̀ ń sí fìlà, ṣebí ojú la ojú rẹ̀ yìí ṣẹ́jú mọ́ mi kò wò mí rẹ̀ la kókó wòrí ni ẹ̀ làwòrí fẹ́ làwòrí ni ó sì yé àmọ́ ṣe pa agbójú pamọ́ ni. Téèyàn bá sọ pé òun tó lọ́kùnrin tó lọ́kùnrin kó pàdé tèmi, tó bá bá mi lójú oorun, tí n bá fi lajú mọ́ lọ́wọ́, á jọ negotiate gbogbo tó bá rí okó lọ́wọ́, ó sì yé, torí pé àwa náà ni là ń ṣe bá a ṣe máa ń ṣe, ó sì yé, a sì ń lọ, à ń bọ̀, ó sì yé, à ń lọ, à ń bọ̀, Ọlọ́run jẹ́ kó bu wá lọ́wọ́. Ṣé báyìí téèyàn bá ti wá ń ṣe láyé yìí, tó ti ń rí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹlẹ́sìn mùsùlùmí, àjọ ń ṣèmí níwòye àná, ọ̀gá wa Àpótí Ẹ̀rí tí wọ́n jẹ́ atọ́kùn mú máa wọn tẹ̀ ń wò yìí, àti bàbá wa Apostle tẹ̀ ń wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi, Bíṣọ̀pù Jàre tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n wà ní ọ̀dọ̀ bàbá wa ìmáàmù, chief ìmáàmù Ìlọrin lánàá. Ó yẹ kájọ wà ń bẹ̀ ni, Ìlọrin àjò kan lèmi àti akọni mi Ọláàdúà láti ìlú Gànà ńlá rìn lọ.
Ó sì adé ìdájí ìdájí náà la dé apàdà sí Ìbàdàn ẹ̀ka jọ wà ń bẹ̀ ni. Ó sì tẹ bá ti ń rí ọ̀tún tẹ̀ ń rò sí, ó ti sú wa nù. Mo wàá bẹ̀rù, mo fòyà, mo sojo. Tó o bá ní ọmọ ńlẹ̀ yìí, o ní property ńlẹ̀ yìí, ilé náà ti bí ọ, ilé bàbá rẹ ń bẹ́ ń bí.
Àwọn family rẹ̀.
Ilé bàbá rẹ ń bẹ́ gbogbo ẹgbẹ́ ti kọ́ ọmọ yẹn ló. Nígbà tí àjò bá lé ọ, ilé ní lé ọ bọ̀ wá bá wá bọ̀ wá bá. Ó sì ní táwa ní ní làwa ń ṣe. Àìsùn ń bọ́ta gbangba tó ń sọ fún yín. Wọ́n ní bàbá, wọ́n ní òṣogun ńlẹ̀ Yorùbá, ògùn wàsà àti tẹ́sì mélòó mélòó kan lójú yín lónìí, àbí ìránṣẹ́ Ọlọ́run àlàyé ni. Ó sì yé, bíṣọ̀pù ni wọ́n. Ó sì yé. So oríṣiríṣi láti ṣe tí wọ́n ti rí lónìí. Ẹ jẹ́ kí wọ́n rójú wọn dáadáa. Ó sì yé, àti ṣe dáadáa lójú wọn lónìí. Ó sì yé, àwọn sẹ́ẹ̀rù tá a sì tún ti ṣe náà wọ́n ti rí. Èyí tá a sọ àti èyí tá a tún jẹ́rìí sí, èyí táwọn èèyàn tó wá jẹ́rìí sí, wọ́n ti rí. Wọ́n wá jókòó sókè òkun, àwọn kan sọ fún wọn pé àwọn Yorùbá ò ní nǹkan kan, nǹkan wà, ṣùgbọ́n tó okun ẹsẹ̀ ní ṣe fàsẹ́yìn fẹsẹ̀. Ìwọ náà mú nǹkan tó o ní darapọ̀ mọ́ wa, ká wá wò bóyá yóò jọra àwọn àbí ò ní jọra wọn. Èmi máa sọ o, Fúlàní ò lè, Fúlàní mẹ́ta ò lè dé mi dá lọ́nà. Àjọ ń lo sàǹdà ní síbí lọ́wọ́ lọ́wọ́ mi. Tí pọ̀pá bá sì pa ikú, máa ń pa tiyètiyè ni láti máa pa ọ̀pọ̀ bá pa ó sàǹdà lọ́pọlọ, máa bá màálù sọ̀rọ̀, màálù tá a máa pa táwọn fi jàmàlà. So ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ wà lókè lọ́hùn, ó ti yé, ẹ jẹ́ ó yé wa wípé, ẹ jẹ́ ó yé wa wípé tẹnitẹni tèkísà ní tààtàn ìsìlẹ̀ wa kúrò ní padà jó ilé bàbá rẹ̀. Sígbà tá a bá wá jagun tán, tá a bá wá wí nìkan, tá a gbólódé olómìnira Oòduà Nation, tá a gbà á lẹ̀ tán, ọ wà dé, ọ wà kó wa náwó rẹ̀ o, àti jẹ́ kí nǹkan tó ọ lọ́wọ́ tó ń gbọ́ bá wọn.
Torí àwòrí ọ nígbà tó gúnlé.
Torí àrí ọ nígbà tó gúnlé inú lórílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ pé àwọn tó wà Nàìjíríà, àwọn bó ṣe ń lọ, ẹ máa bá wa ṣíà ẹ, ẹ máa like kẹ̀kẹ́ ṣíà ẹ, ẹ ṣíà ẹ dáadáa. Prophet Comrade Olúṣẹ́gun Jógunmi ló sọ̀rọ̀, the founder of Akọni Oòduà ló sọ̀rọ̀. Ṣẹ́gbọ́, ẹ máa ṣíà kẹ like ẹ dáadáa. Nígbà tó bá wá déhùn ló wà ní pé màlúwà náà, ìwọ náà máa gbọ́, ẹ sì gúdù kọ́mẹ́rẹ́ jùlọ gúdù nínú documentary, ẹ máa sọ documentary fún wa. Ó sì yé ní tí wọ́n bá ṣe náà láàfin sọ̀rọ̀ nípa tiẹ̀. Ogun ọ̀ká wà lógun tí ẹ lè kó wa mo ló ti fẹ́ sí torí pé tọ̀tún bẹ fún tòsí bó ṣe ní òkúta ẹ̀rọ ìwé àṣàṣe ọmọdé adé afọ́run mi là. Bàbá ń sáwó lọ sóde àwọn ọ̀tá ọ̀tá láwọn pa wọn láwọn ò rí mọ́lẹ̀. Ó ní àtèrò àtagbára wọn àṣà ìwọ̀sùn Ọlọ́run ṣinṣin. Gbogbo ohun tí Fúlàní bá rò lé wa lórí yóò wọ̀ sí Ọlọ́run ṣinṣin ni. Kò sí tí wọ́n fi ṣe wá tó ti yé. So gbogbo ohun tó bá wá mọ̀, bóyá ọpọlọ ló ní ni o, aṣọ fún pa nídìí àwọn èèyàn tó wà lókèrè, torí pé àwọn information kan àti ẹ̀pẹ́ yẹn ti wà lókèrè lẹ́ẹ̀mọ́ gbọ́. Torí pé ẹgbẹ́ ìkùlé wọ ọmọ Yorùbá tó wù lójú ọpọ́n làwọn ń pa àwọn ará òkèrè. Tó sì ẹ̀yin lẹ́ pè wá báyìí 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 báyìí, á wà lọ síbẹ̀. Àbí bó la ti sọ fún ipa lọ rí tó bu wá lọ́wọ́ rí, kò ṣẹlẹ̀ rí o, Ọlọ́run sì ní jó bu wá lọ́wọ́. So mo fẹ́ fi àsìkò yìí gbà yín níyànjú. Ó sì yé, ẹ jẹ́ kí ó yé wa wípé tiwa ni tiwa, tiwa ni tiwa, tiwa ni tiwa, bá wa dá sí.
Ẹ ṣeun bàbá, kò wá jẹ́ bó ṣe jẹ́. Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, ẹ pàdé àwọn bàbá wa yìí lọ́dọ̀ bàbá wa Chief Imam Ìlọrin àti bàbá wa Gẹ́gẹ́ Ojú, kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ yìí ò ń ṣeré mọ́. Báyìí tún ń lọ, a máa bù yín gbọ́. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí láti Násárẹ́tì. Thank you for your time. Ẹ jẹ́ kára ilé gbọ́ kó sọ fún toko o.